Kò jọ́ ọ́, a lè fún yín ní Sunday Igboho. Orílẹ̀-èdè Benin Republic kọ̀ pàkọ́ sí ìbéèrè iléeṣẹ́ ààrẹ Nàìjíríà.
Fọlọ́n tó ní ẹ̀mí mi búra ọ̀tún rí bọ́lọ́ lọ́lẹ̀ ẹ̀mí mi lọ́dọ̀ nǹkan kọ́ lè ṣe rí.
Ẹnìkan eléyìí tó ń léwájú ikọ̀ kan fún ọmọ Yorùbá eléyìí tó ń pè fún orílẹ̀-èdè Odùduwà Republic, ìyún olóyè Sunday Adéyẹmọ, eléyìí tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Igboho tàbí Igboho Òòṣà, ni wọ́n fi ọwọ́ ṣìkún òfin mú ní orílẹ̀-èdè Benin Republic ní àṣálẹ́ ọjọ́ Ajé, èyí tí ń ṣe ọjọ́ 19 oṣù keje ọdún 2021 eléyìí tá a wà nínú rẹ̀ náà ni, lórí ẹ̀sùn eléyìí tí ó rújú nítorí oríṣiríṣi àhesọ eléyìí tó sopọ̀ mọ́ ìṣẹ̀lẹ̀ náà. Àmọ́ kí ni ìjọba àpapọ̀ Nàìjíríà gbọ́ sí pé ọwọ́ tẹ Sunday Igboho ní Benin Republic sí? Níṣe ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fẹjú fòkì sí ìjọba Benin pé ẹ bá wa mú Sunday, àwa ti ń wá Sunday tipẹ́, àwa kẹ̀dẹ̀kẹ̀ ní interest nínú case Sunday kẹ́. Ṣe rí nígbà tí ìjọba orílẹ̀-èdè Benin Republic máa fèsì sí ìbéèrè iléeṣẹ́ ààrẹ Nàìjíríà ní ọjọ́rú, ìyún Wednesday, wọ́n ní ṣe rí àwa ò ní sí nídìí àbòsí orílẹ̀-èdè Benin Republic, àwa máa follow due process English. Ní báyìí, ẹni tó jẹ́ agbẹnusọ fún olóyè Sunday Igboho, ìyún Ọláyọmí Kòìkí, tí wàá ń bẹ àwọn ọmọ Yorùbá nílé lóko wípé kí wọ́n gba àdúrà eléyìí tó lágbára fún olóyè Sunday Igboho, ó kéré jù wákàtí kan, láti béèrè fún ìdásílẹ̀ kúrò ní àhámọ́ ọwọ́ ìjọba orílẹ̀-èdè Benin Republic.
22nd, from what we are told, the court hearing will go ahead as planned.
NCS Fúlàní ló lórí wọn. MPA Fúlàní ní. Ẹ máa tọ́nà sí àmì the major spender of Nigeria money.
Kódà wọ́n sọ débi pé àwa náà wà lára àwọn tí wọ́n dá awuyewuye tí ó kó bá bàbá Sunday Igboho. Mo kàn rẹ́rìn ni. You laugh when you read all these kind of accusation and finger pointing. They are enemies of Yorubas. They are female, they are male, they are adult, they are old, they are politicians, they are not politicians, they are in all walks of life. But our media, plus all other media that are fighting day and night, will brief you what you need to know. Gbogbo tí ẹ bá fẹ́ gbọ́, tẹ bá fẹ́ mọ̀, bẹ́ bá jókòó lórí oríṣiríṣi awuyewuye àwọn tó ń sọ̀rọ̀, ẹ sọnù, nítorí pé kò ń ṣe gbogbo èèyàn náà tí à ń pè ló máa dá sí lóòótọ́. Àmọ́ ihun tí à ń sọ ni pé kò sẹ́nì kankan nínú wọn tó lè prove fún wa lálẹ́ yìí ní wákàtí pé Nàìjíríà ń ṣiṣẹ́.
Defence Fúlàní ni. Finance Fúlàní ni. Education Fúlàní ló lórí wọn. Justice Fúlàní ni. FCT Fúlàní ni. Agriculture, ẹ máa gbọ́, Fúlàní ni. Police affairs Fúlàní ni. Aviation.
Bàbá wa Chief Sunday Igboho was never and is never a criminal. We have criminals in Nigeria moving around on a daily basis. Moving around on a daily basis and nothing is being done. I laugh when people say you are the Judas. I just saw one of those comments. It makes me laugh. I've read all those comments just like so many millions of you are reading it. But I laugh. Nítorí pé kò yé wọn ni. People wants to know more. But because they know that somebody like me is not going to give in and cave in, they come in different forms and all kind of ways. "Stop talking, you nonsense, you are Judas." This is somebody on the Facebook here. He says, Oguniran Joseph, "Hey, stop talking, you the Judas, you want the Judas." Kí ni wọ́n mọ̀ tó ń jẹ́ Judas? People that cannot sacrifice their life. We are determined to sacrifice our life on this journey. Some of you are not determined to sacrifice that life.
So many times ni bàbá wa Chief Sunday Igboho máa ń sọ pé gbogbo ń tẹ̀yìn wò pé material things is nothing, but àwọn fẹ́ jẹ́ kórúkọ àwọn wà nínú number one tó máa kọ sílẹ̀, èmi dẹ̀ fẹ́ jẹ́ number two. But people think that we are the Judas. That's what this person is saying. But Fulani is no longer the Judas. Fulani is no longer the Judas. The politicians that kept you and myself inside this atrocity have now become the best individuals. It's good to get all these conversation, but like I said, history will remember every single one of us.
Fúlàní ni communication, Fúlàní ni power, Fúlàní ni water resources, Fúlàní ni.
Èmi ti sọ, ẹ lè má mọ̀, ẹ lè má gbọ́ tẹ́lẹ̀. Àwa dúró tán gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire. Ìjẹ̀bú Òde lèmi confam. À ń ṣiṣẹ́ lábọ̀. Ẹ lọ bèrè gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú Òde. Ìtẹ́ ìragbédání a máa parí ẹ̀. Àwọn kan náà wọ́n máa pẹ́ ẹ kò lè bọ́ sí ìrọ́lẹ̀ pa kò ní ṣeé ṣe ẹ agbára wo lẹ ní ẹ fẹ́ fi bájọba jà. N tó ń jáde lẹ́nu yìí, àṣẹ agbára Ọlọ́run ni. N tó ń jáde lẹ́nu tó ń fún ìjọba ní concern, àṣẹ agbára Ọlọ́run ni. You think people like us will get tired? Chief Sunday Igboho will gain his freedom back soon. But what they want is to make him zip off.
Humanitarian affairs, Fúlàní ni FEMA.
Ẹ lọ sọ fún wọn, ẹ wojú tèmi dáadáa, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Ẹ gbójú yẹn, ẹ wò dáadáa, confirm. We are not backing down. Ẹ̀yin lè má fi sacrifice, àwa kan ready pé ọ̀rọ̀ Yorùbá yìí a máa gbé débi tó yẹ kó dé. But because a lot of people know that I know a lot, and those a lot that I know will be there. If you think that I will come here and give people call with all kind of disguise. They call with all kind of in pretending that they are Yorubas to extract information. But you are dealing with an entirely intelligent guy. Highly intelligent guy. Forget about the whole, I told you I am not fighting Nigeria alone. I am fighting the whole world. Ẹ rò pé Nigeria là ń bá jà ni. Some of you don't even understand what it means for international community to lock us in. You think we are fighting Nigerian government? We don't have any issue with the Nigerian government. We are telling the international community that they must allow us to have our own sovereign country, just like BENIN Republic, that is not even up to Lagos. Somebody said he's not wearing Yoruba Nation outfit. I laugh. It is already in the blood. I even got a call today. You got all these strange calls. Mo kàn ní kí n gbúrò ẹni o, ṣàlàáfíà ló wà. Mo kàn ní kí n gbúrò àlàáfíà ẹni o. Nigeria is not working. Everybody knows that. And the creation of Nigeria that we have been able to explain, Citizen Ewa is live. I was watching him before coming on air. I just finished watching Maiyegun.
Chief Sunday Igboho, that a lot of us know, and those of us close to him, like myself, people, àwọn èèyàn mọ̀ pé mo súnmọ́ wọn dáadáa. He is as dedicated with the love of the Yoruba in his heart. Confirm Ìjẹ̀bú Òde guy ló jókòó ló ń bá yín sọ̀rọ̀. Go back. Let me read this one again. You know, you're bragging. Wọ́n ní mo lè wá Nigeria. I proved to them I can be in Nigeria for as long as I like. There's nothing in Nigeria to be proud of. Àwọn tó ń lọ́lé gan, they're only there for a couple of days. This one says you're bragging on a live show. You are the one who sold him out. It makes you laugh. So now the politicians, the Fulani Caliphate that you don't understand how they are operating. You think all those Hausa Fulanis want us as Yoruba to stand on our own? But Omorere says, you are bragging on the show. You sold Sunday Igboho's out. That's what they're all saying. Because they know I know a lot. And they sit down on a daily basis. Anytime I go live, wants to see kí ló tún máa sọ again. Because mọ̀ pé n tí bá sọ jáde is coming authentic from Chief Sunday Igboho. They know that. Every single one of them. Some watch it live with fake account. Some are bold enough not to even watch it live. They come back after I've done the broadcast. But I cannot be distracted. That's what you want. You're wasting your time. The legal representatives were working even before anybody smelled anything. And they're working tirelessly. Pẹ̀lú bàbá wa, Professor Banji Akintoye. Solution has been brought from across the world, from different length and breadth. Part of the solution is what took place in Manchester with the protest. Part of the solution was the protest that took place in London. Part of the solution is what all the medias are putting out. I watched my brother, Akondaro, as well, earlier on. Nigeria is not a country. I told you, I live here for over 2 decades. I understand the diplomacy. UK took us to a war, which eventually was a lot of lies. Those of you that remember, you think it is only Nigerian government that is not happy with Chief Sunday Igboho? Is that what you're thinking? Ṣé nǹkan tẹ́ ń rò nìyẹn? We have international community that are monitoring the situation and worried about their own interest in Nigeria. Àwọn interest wọn nínú Nigeria. They have their interest in Nigeria. And their interest is to make sure that every single person in Nigeria remain where you will be asking for crumbs. Do you know that in UK, your crude oil is being refined down here? Do you know that?
Crude oil tó wà ní Nàìjíríà, wọ́n máa kọ́kọ́ gbé wá sí UK láti refine ẹ̀, wá ṣètò wá dá padà. Do you understand the magnitude of that? And you think that they want somebody like Chief Sunday Igboho to continue to speak? Ojú ló ká wọn mọ́. You think you will get a Yoruba nation when interested countries doesn't want us to get the Yoruba nation that we're talking about?